Koiki Media bring the work closer to your doorstep. Ibi tí wọ́n gbé bàbá wa wá.
Bàbá, àwọn pẹ̀sán bọ́ọ̀sì, àwọn sójà tó wà mẹ́yẹn, èmi ti lọ bá wọn lẹ́ẹ̀kọ̀kan o. Mo ti bá wọn kí wọ́n ṣe. Kò sí àkọ́kọ́ tó ń ṣe níbí yìí. Àfẹ́ rí wọn. Àbí mi lọ́bẹ̀ ní. Ẹ́?
Ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ló sọ, máa sọ̀rọ̀ lọ.
Àfẹ́ rí wọn. Nǹkan tá a sọ fún wọn nìyẹn lẹ́yìn kankan gbogbo tó ń dúró sí àtúlọ̀ bá wọn mẹ́. Kí ló wá ṣe? Wọ́n pa gbogbo àwọn ẹ̀gbọ́n wọn, àwọn àbúrò wa mọ́jú èní. Olúwa mi, wọ́n tún mú ilé yín, wọ́n mú wọn jó. Gbogbo mọ́tò tó wà bẹ́ẹ̀, wọ́n mú wọn jó. Ah! Kábíyèsí, kí wá ní iṣẹ́ tó wọ́n wá ṣe lọ́sàn-án yìí o, ẹ sọ fún.
Yé wa o.
Àwọn pápá àwọn ẹ̀gbọ́n wa mọ́jú tó wá jó ní wa mọ́jú, wọ́n wà nínú gbówó lé wọn, wọn lọ́wọ́ wọn wá. Kábíyèsí, ẹ pàṣẹ fún wọn kọ́ lọ́wọ́ wọn wá fún yín. Ìlú yín lẹ́wà yìí o. Àbí?
Àwọn tí ń dẹrù kó lù.
Àwọn èèyàn tí ń sá lọ nílùú o.
Ìlú tí ń tú ohun tá a fẹ́ wà fún ní ìtẹ́rẹ́ bàbá o.
Ẹ̀jọ̀, ìlú ò ní túmọ̀ yín lórí o. Àwọn ọmọ yín ti ṣetán.
Àwa ti wà o.
Àbẹ́ ti ṣetán ni.
A ti ṣe tán.
Ẹ̀yin ni kẹ́ fún wọn ní.
Okay. Òòṣà ló ń pè lọ́wọ́ yìí.
Kábíyèsí. Hello, sir. Olúwa mi. Wà. Ẹ̀ máa sẹ́ni sínsìn. Amúhàtú ọlọ́dọ̀ ọlọ́dọ̀ kábíyèsí.
Òòṣà, àwọn ọ̀dọ́ ń kẹ́ o. Tọ́lẹ̀.
Ok, sir. Ṣé ẹ máa bá kábíyèsí sọ̀rọ̀? Kábíyèsí. Olóyè.
Wọ́n ń gbọ́ yín sára ó lọ.
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín. Wọ́n ń gbọ́ yín. Kábíyèsí náà ló máa ń sọ̀rọ̀. Wọ́n ti mọ̀ yín, wọ́n ti mọ̀ yín.
Wọ́n ń gbọ́ yín.
Olúwa mi, wọ́n gbọ́ yín, ẹ máa bá wọn sọ̀rọ̀. Olúwa mi, wọ́n gbọ́ yín.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Koiki Media bring the work closer to your doorstep. Bàbá wa Ìgbòho Òòṣà, wọ́n bá kábíyèsí sọ̀rọ̀ lọ́wọ́.
Bóyá rí ni, bóyá rí ni ẹ̀sà.
Wọ́n ń gbọ́ yín.
Bó ṣe rí yẹn, bó ṣe rí yẹn. Ó dá mo dá mo ń gbọ́, mo ń gbọ́ clearly, clearly.
Wọ́n ti. So bàbá, case ta tún wá rí níbẹ̀ yẹn ó ní. So kábíyèsí yín tá wá sọ ń sìn á ní pé kí gbogbo ọ̀dọ́, even ọmọdé àtàgbà, gbogbo wa ká lọ wá nǹkan agbára, ká gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mùsùlùmí, torí tá a bá wọnú family tá ti wá, mùsùlùmí wà ń bẹ̀, Christian wà ń bẹ̀, ẹlẹ́sìn àbáláyé wà ń bẹ̀. Ẹ jẹ́ á pa ogbélé ètì. Mùsùlùmí tó kú ń sìn, ṣé Christian ò sunkún ẹ̀ ni? Gbogbo wa là ń sunkún ẹ̀ náà. Ẹ jẹ́ kí gbogbo wa ká wá kíní ká rọra. Tẹ bá rọ àwọn ọmọ Fúlàní wọn, ọmọ tí ò tọ́ ọmọ ẹ̀ ó mọ̀ bọ́n gbé ṣèbọn mú rẹ̀ ni. Ẹ̀yin táwa ok, gbogbo àwọn ọ̀dọ́ yìí, mo fẹ́ gbogbo wa dìde. Àwọn bàbá wa yìí ó wà kí wà lẹ́yìn, wọ́n fún wa ní kíní.
Kábíyèsí o, kábí pẹ́ lórí o, kí bàbá mi lẹ́sẹ̀.
Koiki Media bring the work closer to your doorstep.
Èmi mo bàjọ́ bọ̀, bí ọ̀rọ̀ bá ṣe nínú mi ṣe máa ń ṣe.
Kó sógbó bí tá ti lọ.
Wọ́n pa àwọn bàbá àti ìyá wa. Ọmọ kékeré kan, ọmọ 5 years kan ló ní wọ́n pa náà. Ah! Àwọn wèrè kan lè wá dúró síbi, àwọn Haúsá yìí tó wá wá, wọn ló ń ṣàbò lórí yín. Àwọn wèrè wo ló ń fẹ́ ṣe? Àwọn wo ló ń ṣàbò lórí àwọn tó ń ṣe pàdánù? Kábíyèsí, ilé yín àti mọ́tò kan ló wà ẹ̀ tó sun oúnjẹ tó ń gbé bọ̀ kan náà tún sun mọ́ ẹ̀dùbọ́. So àwọn kan wà bẹ́ẹ̀, wọ́n dúró síbi, àwọn ni wọ́n ń ṣàbò. Kábíyèsí, àbò wọn ló ń ṣe lórí àwọn wo? Kí ni iṣẹ́ kan tó wọ́n ṣe? Kí ni ìdúró tó wọ́n dúró síbẹ̀ yẹn ṣe ń sìn? Mo mí sọ fún wọn o, èmi ò ń ṣọmọ ìlú. Ẹni tó rán nǹkan tó wọ́n rán mi láti ṣe, mo ti ṣe. Mi ì bá anybody jà.
Ṣùgbọ́n ó tọ̀rọ̀ rèé, ẹja sọ o. Nǹkan bí ẹ̀yin lẹ pè wọ́n, bí ẹ̀yin nǹkan tẹ́ máa ń pè wọ́n, ó fẹ́ wá bá yín ṣe, mi ò wá mọ̀ yẹn o. But mi ò rí iṣẹ́ pàtó kan táwọn pípọ̀ yẹn wá ṣe o. Àwọn Fúlàní tó wà ní kọ́mbàdì yìí, àwọn Fúlàní ní gbogbo wọn o. Haúsá ní gbogbo wọn, Fúlàní ni wọ́n. Fúlàní ni wọ́n, àbí àbá wọn sọ̀rọ̀ ni? Mo ní kí lè wá ṣe, wọ́n ní ẹ Fúlàní ni wọ́n.
Wọ́n ń sọ sọ́rí.
Kékeré yìí náà o, ẹ lé wọn lọ, ẹ fẹ́ wọn. Àwọn ọmọ yẹn ṣe kí ni wọ́n ṣe kí ni? Ẹ àbẹ́ fi ṣètò ni.
Àfẹ́ wọn mọ́.
Dábì lè fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣe àkíyìn o.
Yes, sir.
Lórí òní ìbàjẹ́ pẹ̀lú gbogbo àsìkò tí ẹ fi ń wá síbí, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọmọ bíbí kábíyèsí gangan lè tí mo bá yín sọ.
Ẹ ẹ.
Ohun tó ṣẹlẹ̀ látìgbà tẹ́ ti wá síbí ní ọkàn tiwa náà ló ti ń kiri. Torí irú nǹkan tó ṣẹlẹ̀ lánàá yìí kì í sábà ṣẹlẹ̀. Gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lánàá, a rí pé àwọn ọmọ ìlú gan ni wọ́n dìde.
Bẹ́ẹ̀ni.
Tí kì í bá ṣe dídìde tiwọn,
Ó máa jù yẹn lọ.
Ó máa jù yẹn lọ. Torí àwọn tó dìde, ó jẹ́ àwọn ọdẹ, àwọn àmọ̀tẹ́kùn tó yẹ pé láti àtàrà ìgbìyànjú yẹn náà ni wọ́n ṣe dìde. A tún rọ̀ yín, àgbà tẹ́ ti lọ, ẹ ti fi wá sílẹ̀. Láti gbà tẹ́ ti wá láwùkọ́ yẹn, ẹ ti wá. Ẹ pé anytime tí wá síbí, inú àwọn boys máa ń dùn gidi fáwọn tẹ̀ tún rí yín. Bọ̀ tó ń jì, because wọ́n lè dé lànà ń gbé táwọn gba àwọn tó wà nítòsí bẹ́ẹ̀ tó ń gba náà ni pé ẹ̀yin ọmọ Ìgbòho, ọ̀yá àwa ti dé o, àwa ti dé. Àwọn tó gbọ́ Yorùbá nínú wọn, wọ́n dẹ̀ ń kó tiwọn. Ó mì pé bàbá wa tó wá, hatred ẹ̀ náà ni wọ́n sì tún fi ń retaliate ní ara wa. Ọlọ́run á jẹ́ ká rí bàbá wa Ìgbòho náà, Ọlọ́run á jẹ́ ká rí wọn pẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá wa, ẹ dẹ́kun, ẹ sì tún bá wọn ṣiṣẹ́, ẹ má máa jìnnà sí wa.
Ẹ ṣe.
A ti ń gbọ́ kò yẹ kó báwọn Yorùbá máa gbọ́ pé wọ́n sì máa wá kò tó jù. Ìkejì ni pé ó dùn mí pé ẹ pẹ́ díẹ̀. Lára àwọn tó jẹ́ bàbá wa nínú òṣèlú, wọ́n ṣẹ̀ kúrò níbà yìí nísìnyí. Àwọn ni wọ́n influence àwọn people yìí, sójà yìí, láti wá kára ẹ bá bá wọn bí ni. Fúnra yín direct lè bá interview wọn pé kí ni wọ́n wá ṣe, because àwọn sójà yìí wà ń bẹ̀ Wọ́n fi attack tán ọ̀sì dé.
Nígbà tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin ò wá tó ẹ̀fọn dé.
Wọ́n sì wá dé níbà yìí nísìnyí tó ṣe ń sọ gbogbo nǹkan tí wọ́n sọ. Tí ẹ bá ní opportunity àbí láti yẹ pé bàbá Múránà yìí gangan gan kí wọ́n kó àwọn ẹrù wọn, wọ́n máa kó wọn lọ.
Bàbá, mi ò ní àṣẹ láti sọ bẹ́ẹ̀ fún wọn, láti bi wọ́n léèrè.
Kábíyèsí wà lórí ìdúró.
Kábíyèsí wà lórí ìjókòó o. Kábíyèsí o, mo lè ṣe kábíyèsí o. Wọ́n wà lórí ìjókòó, àwọn náà wá bá. Ó yẹ kí kábíyèsí wá bèèrè wọn pé kí ni fẹ́ wá bá wọn ṣe o. Nípa ti olóyè bàbá wa Chief Sunday Igboho
Òòṣà ẹkùn ọkọ Fúlàní.
Àná gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ tá à ń mú, kò sí ká má lọ sílùú kan àbí kejì. Ẹ̀ ń gbọ́?
Èkìtì.
Máa sọ fún yín pé bí mo ṣe wà yìí, mi ò fọnu, mi ò wẹ̀, mi ò ṣe anything. Bí mo ṣe dress láti àná jẹ́ta mi sì nílé tó tuntun wọn, mi ò sùn. Mo ṣe ń drive lọ, mò ń sùn lórí steering láti Ìbàdàn tó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn ò lè gbọ́ orúkọ bẹ́ẹ̀ yẹn, kọ́ máa sọ pé wọn ò gbọ́. Alẹ́ àná yẹn náà, àwọn tó ti ń dé yẹn lóru yẹn ni wọ́n wọ bíbí mọ́tò wọn yìí wà nílé epo yẹn. Mọ́tò méjì tó gbé wá yìí wà nílé epo mẹ́yẹn tó ń dé lóru àná sí gàngàn táwọn náà ṣe wá dé ń sìn. Àwa fúnra wa la máa gbára wa o. Ìgbòho, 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 gbogbo wa ta dúró sí bíbí ní Ìgbòho o. Ìgbòho ń ṣe tiẹ̀ ń sìn, àwa náà ní ká ṣe kí ni?
Ká ṣe
Ẹ jẹ́ ká ṣe tiwa o. Wọ́n ti ṣí ọ̀nà fún wa, ẹ jẹ́ ká tọ̀ ọ́. Òun náà làwọn ṣe wá ṣe ẹ̀rí wọn bí ni. Ṣùgbọ́n a ní wọn, a mọ̀ wọn, a súnmọ́ wọn, òun làwọn náà ṣe ń jẹ́ Ìgbòho náà. Àwọn tá a bá sọ̀rọ̀ mẹ́ àti sọ fún wọn kó máa lọ. Ẹ̀yin náà tẹ̀yìn máa lọ pé ókè o, àfẹ́ yín o, ẹ ṣé adúpẹ́ o. Eléyìí tẹ̀sẹ̀ fún wa ṣe kí ni?
Ó ti
Ó ti tó o. Kò ju yẹn lọ. Fẹ́mi mi ò fẹ́ tó yá gidi ni. Odò àgbè wa o.
Kò ní gbé ọ̀dà.
Gbogbo ọ̀dàlẹ̀ ara wa náà tó wà nínú Yorùbá ara wa nínú ilé nínú àdúgbò yìí, ilẹ̀ á bí wọn o.
Àṣẹ.
Tó ń jẹ nínú ilẹ̀ yìí, tó wọ́n mu nínú ilẹ̀ yìí, tó wọ́n mu nínú, tó wọ́n sùn sínú ilẹ̀ yìí, tó ń gba afẹ́fẹ́ ilẹ̀ yìí, tó tún da ilẹ̀ yìí, tó ń dalẹ̀ ilẹ̀ gàngàn, ilẹ̀ á mú wọn o.
Àṣẹ.
Láìpẹ́ láì jìnnà ilẹ̀ á mú wọn. Kò jù yẹn lọ.
So kábíyèsí, pẹ̀lú gbogbo ọ̀dọ́ tá wà ń bì, ẹ̀yin kan pàṣẹ fún wa Ẹ pàṣẹ nílùú ìkẹwàá wò bí a wà lẹ́yìn àbánisí lẹ́yìn. Tẹ́ bá ti pàṣẹ, gbogbo wa tẹ̀lé yín.
Abẹ́ ẹ̀ sọ̀rọ̀ ni.
Abẹ́ ẹ̀ ṣe tán.
A ṣe tán.
So gbogbo wa, ẹni kẹjẹ ká lọ róra wa, ẹ jẹ́ á tẹ̀lé, ká wá ibi tí original agbára bá wà, ẹ jẹ́ ká ṣe é. Pé àwọn àbọ̀n, àwọn àbọ̀n, mo máa ń sọ online mo wà pé àwọn àbọ̀n, àwọn àbọ̀n, tágbára yẹn bá wà, á máa gbàbọn. Tágbára bá wà, sùúrù la fi máa gbàbọn lọ́wọ́ wọn. Kékeré náà rọ̀bọ̀n kékeré tí má dúró yìí, téèyàn bá yìn mí, tó bá fi lè mú tí ò wọlé, kò lè escape.
Níyìn mi mọ́.
Kò lè yìn mí mọ́, ẹyọ kan tó máa yìn náà ló ti yìn yẹn. So and àwọn kíní yìí, àwọn ni wọ́n wá aṣọ yín ni. Tí wọ́n bá ti sùn lálẹ́ báyìí, àwọn náà tún pè wọ́n pé àwọn lágbájá ti sùn.
Ẹ sọ pé ẹ fẹ́ wọn.
A fẹ́ wọn.
Pariwo, ẹ lọ kù, ẹ lọ sùn báwọn pé kó máa lọ, ẹ fẹ́ wọn. Kábíyèsí, ọ̀nà jìn, àwọn ọmọ wa kankan wọ́n máa dúró sílùú.
Ara àwọn tó máa dúró ní àwọn tó wà lára
Àwọn ọmọ mi wọ́n máa dúró, ó ti fa àwọn kọ̀ọ̀kan, àwọn kan ti wà ní ìgbénú ìgbẹ́, àwọn kan náà máa dúró sẹ́yìn around pẹ̀lú àwọn ọdẹ yín tó máa jọ ṣiṣẹ́ pọ̀. Kábíyèsí o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Bí àwọn gbà ọ ẹbí.
Ṣẹjẹ kábíyèsí sọ̀rọ̀, kábíyèsí.
Ẹ wù í ayọ̀ o.
Gbogbo àwọn tí wọ́n wá gbé ìmọ̀ wá lánàá, iṣẹ́ akéwì ṣiṣẹ́, gbogbo àwọn tí wọ́n ń ta ní gbogbo òun wọn. Àáké ní ti kúńbọ́kúńbọ́ ẹ̀ ni wọ́n lò.
Ẹ lọ ṣiṣẹ́ àáké o àti iṣẹ́ àdá, ẹ lọ ṣe dáadáa.
Wọ́n ní ẹni tí wọ́n yìnbọn Wọ́n ya lẹ́nu, wọ́n ya lẹ́nu, wọ́n sọ àáké sí lẹ́nu, wọ́n sọ àáké sí wọ́n ń gbà.
Ẹ lọ ṣe. Ẹ gbogbo ẹ̀ lárí.
Gbogbo àwọn fìlàńtẹ́ ni wọ́n fẹ́ẹ́ pa.
Gbogbo ẹ̀ lárí.
Wọ́n darí tẹ̀. Àwọn èèyàn wá darí tẹ̀.
Ó ti yé mi. No problem.
Wọ́n ni wọ́n ti darí tẹ̀. Wọ́n bá dé. Wọ́n jíròrò lórí ẹ̀.
No problem. A máa padà wá.
Ẹ ṣé gan, kábíyèsí, kábíyèsí, a máa tún padà wá.
Ẹ ṣé o. Ẹ gùn yà.
Sá a máa wá tán bá tí gbogbo ọ̀dọ́ bá ti ṣe tán, gbogbo akẹ́tẹ̀ ṣe àti ṣe tán. Òun ni mo ṣe sọ fún gbogbo àwọn ọ̀dọ́.
Ẹ ṣetán. Bẹ́ẹ̀ni, òun lẹ ṣe ń jẹ.
Là ń jẹ o. Là ń jẹ o.
Ó lè fún wa ní.
Ẹ fọkànbalẹ̀ títí lè fi ṣẹlẹ̀.
Ìfọ̀kànbalẹ̀.
Bẹ́ẹ̀ ṣe wà ní Europe ṣe coordinate àwọn tó jẹ́
Àwọn ìmọ̀ rẹ̀ à ń gbọ́.
Ṣe coordinate àwọn tó jẹ́ mẹ́wàá sí wọ́n fà wọ́n kọ̀ balẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ó yẹ pé tí mo bá yẹ pé mo máa ń retí sí ní ṣe àwọn ọmọ pé
Náà ti pàdé chief yìí ní Gbọ́ra.
And second one,
Ládọjà.
Àwọn disappointed, àwọn aláàfẹ́ fún disappointed. Ṣé ìtọ́jú ṣe ó fi wà pé kò ní disappointed?
Láìláì.
Ọlọ́run ní bàtà rẹ̀ jẹ́. Ẹni tẹ́ ń tẹ̀lé Ọlọ́run.
Àmín, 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 àmín.
Ọlọ́run ní tó sí o. Ẹ̀yin là ń kọ́ ṣe wà. Ó lè fi wàhálà fún balẹ̀. Àwọn ọmọ tí méjì, àwọn ọmọ Sunday, wọ́n wà lọ́wọ́ Sunday. Mo pè pé kọmíṣánná ọ̀pọ̀ wọ́n bí wọn.
A rí wọn lọ́nà.
So ní tó ṣẹlẹ̀ ní kọmíṣánná ọ̀pọ̀ òun náà ṣe ọ́ ní bá sọ̀rọ̀.
Kábíyèsí náà láwọn ti ṣe tán, gbogbo ọ̀dọ́ kí wọ́n ràn wọ́n lọ́wọ́. Bàwa náà sì ti ṣe sọ fún kábíyèsí báwa náà ti ṣe tán. Wọ́n ní ọlá nǹkan táwọn ń jẹ òní ti Olóyè Sunday Igboho tó wá nígbà yẹn. Wọ́n ní ọlá nǹkan táwọn jẹ ni because àwọn Fúlàní yẹn sá lọ.
Ó rìn títí parí.
Pé bọ̀ nígbà tílẹ̀ ta sí ló jẹ́ káwọn kìnìún yẹn tún wá.
Ó lè wá ṣiṣẹ́ ṣe pé iṣẹ́.
Kábíyèsí, ẹ má wọ̀rọ̀ ẹ, a máa méjì tá ìfẹ́ yà ó yìí ṣe díẹ̀ torí ọ̀rọ̀ yìí. So tó bá ṣe jẹ́,